Aláròye máa wí o.
Ọ̀rọ̀ ìṣekúpani ìlú Akinlàlú ti di wàhálà ńlá láàrin àwọn aṣòfin àtàwọn sẹ́ńtítọ́ lọ́sùn. Àwọn ọmọ ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀sùn ti béèrè pé kí àwọn ọlọ́pàá ṣí àwọn ọ́fíìsì Àmọ̀tẹ́kùn tí wọ́n ti pa látàrí bí àwọn ọmọ àjọ náà ṣe pa èèyàn mẹ́ta nílùú Akinlàlú níjọba ìbílẹ̀ Àríwá Ifẹ̀ láìpẹ́ yìí. Iléeṣẹ́ Àmọ̀tẹ́kùn tó wà ní Òkè-Fíà nílùú Òṣogbo àti èyí tó wà ní àárín gbùngbùn Ifẹ̀ làwọn ọlọ́pàá láti Àbújá ti Take two làwọn ọlọ́pàá láti ìlú Àbújá ti pa nípasẹ̀ okay, take two làwọn ọlọ́pàá láti ìlú Àbújá ti pa nípasẹ̀ àṣẹ láti ọ̀dọ̀ ọ̀gá wọn Káyọ̀dé Ẹgbẹ́tókun. Lẹ́yìn náà ni wọ́n mú àwọn Àmọ̀tẹ́kùn bíi 20 tí wọ́n bá níbẹ̀, tí iléeṣẹ́ ọlọ́pàá sì sọ wípé alákòóso Àmọ̀tẹ́kùn Ọ̀ṣun Isaac Ọmọyẹlé kò yọjú láti ṣàlàyé ohun tó mọ̀ nípa ìfẹ̀míṣòfò ọ̀hún. Ṣùgbọ́n nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórúkọ àwọn ẹgbẹ́ rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà, olórí ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀ṣun Adéwálé Ẹgbẹ́dùn sọ wípé níwọ̀n ìgbà tó jẹ́ wípé àgbékalẹ̀ òfin ní Àmọ̀tẹ́kùn, iléeṣẹ́ ọlọ́pàá kò lágbára láti dí i lọ́wọ́. Ẹgbẹ́dùn fẹ̀sùn kan mínísítà fún ọ̀rọ̀ okòòwò orí omi Alhaji Gboyega Oyetola àti sẹ́ńtítọ́ tó ń ṣojú àwọn èèyàn ìlà-oòrùn Ọ̀ṣun nínú ilé-ìgbìmọ̀ asòfin àgbà Francis Adenigba Fadahunsi pé àwọn ni wọ́n rán àwọn ọlọ́pàá wá láti ìlú Àbújá láti gbé ìgbésẹ̀ náà. Ó ní àwọn bá àwọn mọ̀lẹ́bí tí wọ́n pàdánù àwọn èèyàn wọn kẹ́dùn ìṣẹ̀lẹ̀ náà, bẹ́ẹ̀ ni àwọn kò sì faramọ́ ìwà tí kò bá òfin mu látọwọ́ ẹ̀ṣọ́ aláàbò kankan. Síbẹ̀ àwọn gbàgbọ́ wípé ìwádìí tó péye gbọ́dọ̀ wà lórí gbogbo ẹ̀sùn. Ó ní òfin ni wọ́n fi dá Àmọ̀tẹ́kùn sílẹ̀ gẹ́gẹ́ bí iléeṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò lọ́sùn, kò sì sí ẹnikẹ́ni, yálà olóṣèlú tàbí àjọ aláàbò mìíràn, tó lágbára láti gbé ilẹ̀kùn iléeṣẹ́ Àmọ̀tẹ́kùn tì láì sí àtìlẹ́yìn àwọn aṣòfin. Ẹgbẹ́dùn sọ wípé kí wọ́n ṣí àwọn ọ́fíìsì náà ní kíákíá kí àwọn Àmọ̀tẹ́kùn lè máa bá iṣẹ́ wọn lọ níbàámu pẹ̀lú òfin tó gbé wọn kalẹ̀ láìsí ìdádúró láti ibikíbi. Nígbà tó ń fún àwọn aṣòfin lésì, Sẹ́ńtítọ́ Fádáhùnsí sọ wípé lóòótọ́ lòun fi ọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá létí. Ó kìlọ̀ fún àwọn aṣòfin Ọ̀ṣun láti tẹ̀lẹ̀ jẹ́jẹ́ lórí ìṣẹ̀lẹ̀ náà nítorí òfin tí wọ́n sọ wípé ó lè dáàbò bo Àmọ̀tẹ́kùn Ọ̀ṣun náà làwọn Àmọ̀tẹ́kùn yìí ń ṣiṣẹ́ takò yìí. Ó ní àwọn èèyàn ìlà oòrùn Ọ̀ṣun eléyìí tí òun ṣojú fún làwọn Àmọ̀tẹ́kùn pa nípakúpa láì lẹ́sẹ̀ kankan, òun kò sì lè lajú sílẹ̀ kí àwọn Àmọ̀tẹ́kùn pa gbogbo àwọn èèyàn òun tán. Fádáhùnsí tún sọ síwájú sí wípé ọ́fíìsì ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn Ọ̀ṣun ti di ilé àwọn apààyàn, wọn kò dáàbò bo àwọn ará ìlú mọ́, ṣe ni wọ́n ń da omi àlàáfíà ìpínlẹ̀ Ọ̀ṣun láàmú, wọ́n sì ń dúnkookò mọ́ ẹ̀mí àwọn ènìyàn káàkiri ni. Ó ní nínú ìlú òun Ìlàsẹ̀ Ìjẹ̀ṣà, àwọn Àmọ̀tẹ́kùn ń fi páńpẹ́ òfin gbé àwọn èèyàn nítorí ọ̀rọ̀ ilẹ̀. Ó wáá béèrè pé ṣé wọ́n lè ṣerú rẹ̀ nílùú Ẹdẹ. Aṣòfin yìí fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ọ̀rọ̀ yìí kì í ṣe ti ẹgbẹ́ òṣèlú APC tàbí ti PDP. Láàrin oṣù kejì ọdún sí àsìkò yìí, ó ti di èèyàn 12 tí Àmọ̀tẹ́kùn ti pa, òun kò sì lè gbà kí eléyìí máa tẹ̀síwájú mọ́. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.